Ìyá mẹ́ta, ẹ̀gbá mẹ́ta ara wọn níyàn, ará àjọmàjò, oní alágbèdù ooo, ẹbí alágbèdù dáadáa, alágbè ẹ̀gbá, ọba ní o. Àbílàgbé àgbàgbà àbílàgbé ìjọba máa gbóòrò ẹnu ní o. Àbílàgbé ọmọ ọlọ́dún 16 ọmọ èrè mẹ́fà. Bàbá rẹ̀ ó lákàtà ó dẹ̀ lérè o, ọmọ èrè ìyíwàrí ó gbọ́dọ̀ fara wọn lábẹ́ méjì ẹ̀bá rẹ̀ ọmọ sílẹ̀kùn balẹ̀kùndé olùgbẹ́jọbí rẹ̀ ẹ̀bá yìí gbowó ẹ̀bá yìí gbọmọ ẹ̀bá yìí gbẹrẹ ẹ̀bá yìí kórè wálé ẹ̀bá yìí ṣe ìyàwó ìlú. Ọmọ ní